Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí Àtíkù Abubakar, ọ̀kan lára àwọn òdupòdúje ààrẹ orílẹ̀-èdè. Àtíkù Abubakar ó ní ìdára ẹni lójú. Báyìí ni Olúwa wí, ọkùnrin yìí Abubakar ó ní ìdára ẹni lójú wípé òun ni òun ó jáwé olúborí nínú èyí tí í ṣe ìdìbò tó ń bọ̀. Lótìtọ́ ó dára, ṣùgbọ́n ṣé ìfẹ́ èmi Olúwa ni? Tí kì í bá ṣe ìfẹ́ èmi Olúwa, kò sí ọ̀kankan nínú àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí tí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Dùgbẹ̀dùgbẹ̀ yóò já tí yóò sì mú kí èyí tí í ṣe àyànfẹ́ mi ó farahàn. Abubakar yóò lo owó fún àwọn ènìyàn láti tì í lẹ́yìn. Báyìí ni Olúwa wí, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ò fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ àti àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn, wọn ó sì darapọ̀, wọn ó sì ti èyí tí í ṣe Abubakar lẹ́yìn, nítorí pé ọkùnrin yìí yóò lawọ́ sí wọn gidigidi, yóò sì fi owó bá wọn lò láti lè jáwé olúborí, wípé kí wọ́n darapọ̀ mọ́ èyí tí í ṣe ẹgbẹ́ òun láti lè jáwé olúborí. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé lótìtọ́ yóò tiraka gidigidi, yóò sì gbìyànjú láti jáwé olúborí ní gbogbo ọ̀nà, torí pé òun ni yóò jáwé olúborí ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọn kò ní yọ̀ǹda ìjọba fún un. Ààrẹ kò ní yọ̀ǹda agbára fún Àtíkù. Báyìí ni Olúwa wí, ọ̀rọ̀ yìí yóò mú ariwo àti awuyewuye jáde, yóò sì dàbí ìgbà tí Jónátánì ààrẹ ìgbà kan àti Buhari, tí èyí tí í ṣe ààrẹ tó kọ̀ láti fi ilé agbára tí í ṣe Aso Rock láti fi sílẹ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.